Ìwọ làyànfẹ́ mi, ìwọ lẹni bí ọkàn mi, ìwọ ló jókòó lórí ọkàn mi. You are my sunshine, you are my strength, you are my protector. Everything I want in life is you. Ìwọ ni tèmi.
Yeah, you say you wan see me, so mo ń gbọ́ ẹ, kí ló ṣẹlẹ̀?
Sorry, mo mọ̀ pé o like lady.
Gan.
Mo rí pé o like it, but you can only date her on one condition.
Wà ga o. Mo fẹ́ fẹ́ yẹ̀ wọ́n lọ fún mi kọ́. Ẹ̀wọ̀n kí Okay, you know what?
Mo serious, mo ṣeré o.
Mo ń gbọ́ condition ẹ̀.
Okay, tó bá mọ̀ pé o fẹ́ fẹ́, we start our relationship from where we stopped.
How? How is that even possible?
Èmi àti ẹ̀ máa date.
Calm down, babe. Mi àti ẹ̀ ń date báwo? Àmọ́ ìwọ ló fẹ́ náà rẹ sọ pé real sister ni lady now. So báwo ló yẹ máa sound kí n máa fẹ́ wà àti real sister, máa yin wọn àti real sister?
Wọ́n ṣe blood sister mi.
Ọmọọba kò lórí ẹ̀ náà, nǹkan tó sẹ́yìn lọ kò make sense. Ẹ wá wá wá, màmá yìnyẹn, màmá yìnyẹn real sister ẹ̀. Ọmọọba, mo ti yìnyẹn sẹ́yìn lórí yìnyẹn, máa yìnyẹn ṣọpẹ́. Tó yẹ irọ́ jẹ́ kí lè gba yìnyẹn tiẹ̀ dálẹ́ time yẹn ti yìnyẹn sẹ́yìn jẹ́ yín ọmọ ọlọ́mọ. Bàbá lè sọ̀rọ̀ yìí náà, wọ́n náà wà lè fẹ́ rí màmá rún real sister ẹ̀. Pátá òun ni ẹ.
Ìyẹn ò sú mi, ó máa yìn.
Ọmọọba, èmi dẹ̀ lé mi ò yìn mọ́, má jẹ́ kó kàn mí, ọmọ kan tó lè dálẹ̀ má ká yí ìdúró ìtaláwa àwọn náà ní ti jù díẹ̀ láàmúmọ́ra. Àwọn tó ká tó fà kọ́ máa tì í pé kí wá kó táyé kọ́ ìpadà sí Ọmọọba mi ṣe kó bá tiẹ̀ lọ jàre, máa wo wúrú condition wo ni wá ń bí, kí ló máa ń ṣe agídí ẹ̀yìn náà kọ́ òfilẹ̀ ó ń ṣe ọmọdé mọ̀ náà.
Ṣe àbí?
Nǹkan tó máa ṣẹlẹ̀ rí, farabalẹ̀, bóyá ní condition náà ní condition. Má jẹ́ kó kàn mí, ọmọ kan tó máa dálẹ̀ ẹ̀kan péré ẹ̀ ó ìtaláwa ìtaláwa ẹsẹ̀ mi á di mẹ́ta. Inú mọ́tò bá wò, mo máa ẹ̀ṣẹ̀ fún ẹ́ date tó máa wá tó máa gbà ní eléyìí ṣe kàn tó lè kọ́ lè mú báyìí kọ̀ kì í mọ́lẹ̀ báyìí náà ṣe lè máa fún ẹ́ date, so date bá fún ẹ ló máa work on. I go reconsider, but na one con as you get condition, I get condition too. Bó ṣe wà, ẹ̀kan ni máa yẹn last, ẹ̀kan ni máa yẹn. I no fit dey yin you dey go, na one time I go máa ẹ lẹ́ẹ̀kan, adé gbójú.
Why?
Ah, ibi mo yẹ fẹ́ nìyẹn, ọmọ ẹ̀gbọ́n mo fẹ́ gbóríyìn fún ẹ̀kan ni ọmọ bá sílẹ̀ kan bá tẹ lọ́rùn bóyá kó da gbogbo ẹ̀rú.
Ọkùnrin mi ò lè gorí mi.
Ah, ọkọ mi pò ń bẹ́ẹ̀ o ti náà gbàrà náà gbòòrò náà, ó wá dé oníkíní kan, ṣé mo yẹ fẹ́ sí mo bá ẹni ó bàrà mi fẹ́ gbọ́kàrà wọ BRT ọ̀nà ẹ bẹ́ẹ̀ láti di gbáyà akọ̀dún.
Swear to God, ọkùnrin mi ò gorí mi.
Ọmọ bá fi swear to God, àwa náà sọ ẹ̀ Ọlọ́run má fi báìbù búra ń gbà mí. Pé ní ká ṣe èèyàn máa ṣe ṣe ìgbà ta nìyẹn. I don't do shit like that. Mo máa ń mú date fún ṣìnà mi ni. Mi ò hurry, nǹkan mẹ́ta ni máa ń bọ́ sí òwò ṣe. Mo bá fẹ́ ṣe pool, tí mo bá fẹ́ jẹun, àmọ́ fẹ́ máa ìfọkànbalẹ̀ ni mo lè gba two bedroom apartment fún ọmọ kan. Wọ́n máa kánjú ní mọ́tò, wọn máa kúta ló káyì farabalẹ̀ condition yẹn rí ní sùúrù tó kàn bẹ́ẹ̀ wèrè gan. Ìwọ ló máa gba hotel, ṣé o gbọ́ mi? O lè máa ṣètò drinks máa mu tó máa ń kára mi jí. Condition kan tó lè gbé mi gbé pẹ́ẹ́lí nìyẹn, because ordinarily mind mi ti kúrò lára ẹ̀, máa ṣe máa imagine ẹ̀bùn ni kó tó gbé máa down mi tó lè down yẹn máa láti wà òkè gan. So máa ra drinks, máa rọtí yẹn, máa sọ̀rọ̀ ọtí tí máa mú fún ẹ.
Olúwa dá mi láre.
Ẹ?
Gbogbo kíní ìlú lè afford.
Ẹ mo lè afford ẹ̀, bọ̀ wọ́n ló fẹ́ rún mi náà. Tọ́wọ́ yẹn mi náà mò ń tó sẹ́ wàá fún mi ní ìsọ̀rọ̀ bó ń ṣe fẹ́ra bó ń kọ̀ mi náà lè ṣe normal. Nǹkan tẹ́mi náà fẹ́ ni ọba fẹ́ ọmọ bá ṣé òfò fẹ́ rún mi ó ṣe fẹ́ fún mi lẹ́ni tì ní o kàn máa rún mi lọ́fẹ̀ẹ́ ni náà. So normal normal, o máa gba hotel, ó dẹ̀ máa ṣètò drinks máa mu. Na you wan chop me now? Àti báyìí mo fẹ́ rún ẹ̀sìn wá wá ẹyin dẹ́ẹ̀dẹ́ bàjẹ́ ìgbà yẹn máa dé 11:30 máa order poundo yam, ẹ bá lẹ́sìn fẹ́ bullet méjì. Ọmọ bá, so if you no fit do am, I no dey do. Na wetin I wan sup be that one. I no fit dey do this kind thing. No dey too near me kai. Ìtàláwà o, máa bọ́ ṣòkòtò ẹ̀ o, ìtàláwà o kai. Má tẹ̀lé mi, èmi kọ́ mo ní mọ́tò, ṣé mo jẹ́ bí arúgbó ni wọ́n wá lólè yìí ọmọ wa kò fẹ́ jà.
Ah, ẹwà tó mi ti pè mí.
Sister mi, kí lẹ̀ ń sọ lẹ́nu náà? Ṣojú òtì yín ni. Kọ́lá lòun ò ṣe mọ́. Ṣojú òtì yín ni. Ẹ má kọ́kọ́ ó bọ́, ẹ mú kejì ó bọ́, ìkẹta ó bọ́, eléyìí náà tún bọ́. Àìmọye tí mi ò lè kà. Sister mi, ojú òtì yín, irin ẹsẹ̀ yín ò yí padà. Kí ló ṣẹlẹ̀?
Ṣé kí n lọ force ara mi sínú marriage ni? Ọkùnrin lòun ò ṣe mọ́. Mo dẹ̀ try gbogbo best mi láti jẹ́ kó rí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ kò rí bẹ́ẹ̀. And he said òun ò ní interest mọ́. He doesn't have any interest in me anymore. Should I force myself into a marriage with a man? I don't understand you. Like, kí n lọ, mo ń rí red flags. Kí wọ́n bọ́nu marriage yẹn, tọkùnrin yẹn bá lọ pa mí lọ́jọ́ iwájú ńkọ́? Ẹni tó lóun ò love èèyàn mọ́, tí èèyàn wá fẹ́ force ara èèyàn sí lọ́rùn. Ṣé mo pé nǹkan tó ń kill àwọn generation wa lé ní àwọn women of our generation nìyí? Yes, because àti beginning báyìí ti máa rí wípé ọkùnrin yìí kò ṣetán àti fẹ́ yín, but because of the love téèyàn wá ní fún, a máa force ara wa sọ́kùnrin lọ́rùn. At the end of the day, story that touches the heart la máa gbọ́. Ẹlòmíì ti sọ ẹ̀mí ẹ̀ nù. These men are, they just, maybe wọ́n rí dáadáa nínú mi. Yes, wọ́n lè máa appreciate me, they might not see the worth in me. They more appreciate ara mi and I know my worth. I only marry worth me now. I know my worth and mi ò ní force ara mi to marriage. No, and I wouldn't descend so low láti fi ọkùnrin kankan tí ò bá appreciate me, tí ò mọ value mi. Do you understand that? So tó bá fẹ́ lọ kó lọ, the right person will stay.
Àǹtí mi, ṣé ráwọn ọkùnrin tẹ́ ń rí yẹn, orí wọn pé o. Ọkùnrin máa dédé sọ pé òun ò ṣe mọ́, kò níwà tẹ́yìn hù sí wọn.
Ìwọ wo ni wọ́n bá lọ́wọ́ tèmi tí ò dáa? Ìwọ wo ló mọ̀ mọ́ mi tí kò dáa? Because bó ṣe ń sọ̀rọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé ò mọ̀ mí náà.
Mo mọ̀ yín dáadáa. Ìgbà tí mọ́mí àti dádì wà láyé, wọ́n ṣe máa bá yín sọ pé máa ṣagídí nìyẹn. Ọlọ́run ló mọ orúwà tẹ́yìn hù sáwọn bọ̀bọ̀ yẹn tí gbogbo wọn ṣe ń lọ. Ó máa better kẹ́ lọ wẹ orí yín lódò. Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo àwọn ẹgbẹ́ yín wọ́n ti bímọ tán lé ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ ti ready láti wọ́n ti ń prepare àti di grandma. Ẹ̀yin nìkan, ṣé ẹ mọ̀ pàgbà ń tara yín àbí?
Bùsọ́lá, ọmọ tí wọn náà bí, èèyàn ní bí ọmọ mi máa bí dára máa bí tiwa, èèyàn ní bí ọmọ mi, ọmọ tí wọn náà bí. When it's my time, Ọlọ́run máa dá mi lóhùn.
Tó bá jẹ́ pé ẹ kì í ṣe ẹ̀gbọ́n mi, mi ìbálẹ̀ ń sọ̀rọ̀ bí àpọ̀dà.
Bùsọ́lá, lẹ́nu ẹsìn mi, mò ń sọ̀rọ̀ bí àpọ̀dà.
Yes now, ah, just listen to yourself. Ẹ torí ẹ bá ti red flag, ẹ fẹ́ ṣe kinní kan, ẹ tiẹ̀ wà níbì kan ná, ẹ jẹ́ ká rí yín bì kan. Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká rí yín bì kan. Ọmọ òkú ọmọ yẹ wọn á kí ẹ̀kú ewu ọmọ. Ẹ tiẹ̀ kọ́kọ́ kóra yín sínú ilé ẹnìkan ká tiẹ̀ rí yín kọ́ fi èèyàn kan pè é pé ìyàwó lágbájá nìyẹn.
Bùsọ́lá.
Ah ah, sójú òtì yín ni gbogbo ẹgbẹ́ yín ti ń pọnmọ sẹ́yìn, wọ́n ti ọ̀sẹ̀ ti bímọ tán gan, wọ́n ti fẹ́ di grandma, wọ́n ti fẹ́ di grandpa. Kí ló ṣẹlẹ̀ gangan? Àwa wí tán, wọ́n sọ pé yẹn kíní kan kíní kan yẹn kíní kan. Ta ló mọ olúwa tẹ́kù sí wọn tán ṣe ń lọ? Ìgbà tí wọ́n àti dájú wà láyé náà, wọ́n yẹn bá ń bá yín sọ pé wọ́n máa ṣagídí nìyẹn. Ọlọ́run ló mọ olúwa tẹ́kù sí wọn. Ẹ má wá solution sọ̀rọ̀ ara yín. Tí ò bá dẹ̀ ti sí solution, ó máa better kẹ́ lọ wẹ̀rí yín lódò.
Thank you.
Ah, what rubbish! Kí ni gan? Wọ́n mélè ó bọ́, tọ̀hún ó bọ́, ṣáwọn nìkan ni. A ní kán jáde sọ̀rọ̀ ara wọn, wọ́n ń ṣe bí kinní. Sister mi ti gọ̀ jù. Ọkùnrin kan á ṣe wèrè, wọn ò tí bí wọn.
Ah.
Fẹ́ gbá mi ni.
Ah, ṣé ẹ rí iná ni? Ṣé ẹ kẹ́ máa rí sí kàn wájú mọ́tò? Hello, ṣé kò sí? Where are you going? Up in, don't worry, come in. Ah. Sorry, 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 sorry. Up in, okay?
Kí ló ṣe? Kí ló pariwo báyìí?
Here come the spirit of fire, the spirit of river, the devil spirit inside the water, inside here. Come here, visit the heart. Welcome, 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 welcome. Welcome, the spirit. Thank you, thank you, thank you.
Bama! Bama!
Yes, ma.
Téèyàn bá pèèyàn, èèyàn máa ń dáhùn wọn kẹ́ ẹ.
But aunty. Rárá ma, ó ti pọ̀, ó ti pọ̀ jù ma.
Ṣé ló bá mi?
No ma.
Are you okay? I don't think you feel wrong.
Kí ló sọ kó ṣẹlẹ̀?
Abẹ́rẹ́ ọtí yẹn ti pọ̀ jù, wọ́n tún béèrè fílẹ̀ again.
Ó kọlu mọ́tò mi ni, that is why mo kàn ní kí n help ẹ wá bíbá.
Ẹ wò.
What is happening? Hello? God. Mélòó ló ti mú lẹ́nu?
Lẹ́yìn tán mo lè tán, wọ́n dẹ̀ ti béèrè fílẹ̀. Nítorí lọ́kùnrin.
Òótọ́ ni mo sọ fún ẹ pé kó o fún ní nǹkan tó bá fẹ́, mi ò mọ̀ pé ó máa mú nǹkan tó pọ̀ báyìí. Thank you kó tiẹ̀ wá ta mí lólobó. Hello?
Ah, bro. Ṣé wà? Ojú kò náà kò fún mi.
Ọlọ́run àjẹ́ kí n ṣòro dáná, àbí kí ni mo wílé báyìí?
Bá mi bèrè lọ́kàn, kí ló fẹ́ mú ẹ jókòó dé mọ́ kan sí?
Auntie, you know what? You have to just stop drinking now, please.
Ṣẹ́yìn lẹ́rọ ti fún mi.
Yes.
You have to just stop drinking.
Please.
Ẹ fàpọ́nlé sínú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ.
Sorry. You are a woman. You need to stop that, please.
Ah, nígà, ẹ̀yin lẹ máa sọ fún èèyàn pé you are a woman ni. Ṣọ́kùnrin náà ṣe.
Ṣé mi ò sọkọ̀ gbé báyìí?
Ẹ a ní fún wọn ní nǹkan kan ṣe.
Ṣé kí n mélèé wá ni?
Ẹ ó ní mo sọ fún un, mo ní kó mú ìyẹn wá, eré yìí ó korò. Mo kàn ń manage ẹ̀ ni. Àwọn stout yẹn dẹ̀ lélẹ̀, àwọn yẹn kàn ń múyàn tọ̀tọ̀tọ̀tọ̀.
You know what? Ṣé o kò tí máa bínú?
Ẹni tó bá ṣe wàhálà máa làágùn náà ni. No be joke. Ṣé mò ń ṣeré mi báyìí?
Iṣẹ́ ló ń ṣe.
I dey take care.
No, kì í ṣeré. Bóyá drop ilé, bóyá kí n wá lọ fi mọ́tò jẹ́ sí tòsí lẹ́yìn, kó lè máa lọ jọ. Please.
Ọ̀gá, ẹ gbà.
All right, thank you.
Ó ti kò sọ́wọ́ yín.
Jẹ́ kí n lọ jẹ́ sí tòsí lẹ́yìn. You have been drinking too much.
Nígbà mi ò ń ṣe.
No wahala. You know what? Jẹ́ ká lọ máa mú mọ́tò. Hmm?
Nínú lọ́lọ́.
Yes, èmi àti ẹnìkan.
Fine.
Ṣo like ẹ bẹ́ẹ̀? Ah, Ọlọ́run. Stand up, stand up.
Ẹ nígbà mo mọtí yóò nà mọ́. Tó bá yóò náà máa ń gbé dìde. Ó ti ń jẹ́ kí n máa feel bẹ́ẹ̀ pé mo mọtí.
Ah, oh, mọtí now. You are good. Ara ẹ fẹ́ máa wú. Yeah, let's go. One, two, three. Oh, good. You are good. Don't worry about your bag. Àwọn staff máa bẹ gbé nílẹ̀. Let's go. Check out lọ. Ah, ah, please now. Yeah, jẹ́ ká lọ.
Okay, mi
I know, I know. Mo mọ̀ pé òyò. Sorry. I know. Hey, ah! Easy now.
Mo dúró, mo dúró dáadáa, mo dúró dáadáa.
Ah, ó dúró rè now. I know you are. Tá a bá délé àwọn ọmọ mi, èyí tó kù. Tó mọ́ mú dáadáa. Ṣó máa mú? Eh? Good morning. Good morning.
Hey, good morning. Sorry.
Your breakfast.
Breakfast.
Your breakfast.
Breakfast for me.
O ti ń sùn láti bí ìrọ̀lẹ́ àná tá a ti dé. You know, o ti mọ tí yọ. So, mo dẹ̀ pé ó safe kí n gbé wálé mi. Then I think you need it. That's why mo ṣe prepare for it. So, good morning. Yeah.
Am I dreaming?
No, you are not. Why? This is just a normal thing. Tọkùnrin máa ń ṣe fóbìnrin náà. Mo prepare breakfast ṣe wálé tó wáyé. It's yours. Are you okay?
I have never been treated like this in my life.
Yeah, this is for you. It's because you are special. Sórí, gbogbo tí Elédùmarè bá ti dá dáradára.
Am I?
Yes, you are.
A man serving me breakfast?
See, there are two types of breakfast. Bó ṣe táwọn ọmọ burúkú yẹn máa ń fún yàn. So this is yours.
Thank you.
Ẹ ọ̀ ẹ̀kọ́ bóyá eat, eat, eat. Kó lè lọ freshen up, kó lè máa lọ.
I didn't mess up yesterday.
No, no, not really. Don't worry.
The life is beautiful with you.
We are good.
The life is so sweet with you. You are the love of my life.
Ṣé kò ń ṣe tí mo wọ̀?
Ó lè jẹ́ bẹ́ẹ̀.
The light that shines brighter in my life.
Tó bá jẹ́ nǹkan tó ń rò, lèmi náà rò, á jẹ́ wípé ọkàn àwọn méjèèjì ó sí ọkàn nìyẹn. Bá mi wo àwòrán mi yẹn tó ń bẹ lẹ́yìn ẹ̀.
Ẹ kí ló ṣe?
Sórí àwòrán yẹn, ó máa wù mí kí àwòrán yẹn kó di méjì, kó jẹ́ pé anybody tó bá ti ń wọlé, àwòrán èmi àti ẹni wọ́n máa rí.
Àwòrán èmi à? Babe, wait, wait.
Will you marry me?
Are you serious?
Ṣé wàá fẹ́ mi?
Oh my God! My face. Oh, thank you. Thank you.
Thanks so much.
I love you. Oh, thank you. Oh. Thank you. Thank you. I love you too, baby. I love you. I love you.
It's beautiful with you. The life is so sweet with you.
Ó sì jẹ́ ẹ̀yin kan lè máa dá wá sí báyìí. Ah, tí mo ti ganu sílẹ̀ látàárọ̀ pé ẹ wọ́n expect ọkọ àǹtí mi.
Wo bá a ṣe bọ́ síta ta fẹ́ máa bọ̀ ló sáré receive call kan, so wá ní kó n sáré lọ attend because ó tó máa yọ owó náà ni, so máa ń kó lọ. Gbàtọ́ yẹn pé kò ń ṣe pàrọ̀ àtàlẹ́yìn méjèèjì síra yín, ẹ ṣì máa meet náà ni, àbí kí ló rò?
Ẹ tiẹ̀ dúró ná, báwo bọ̀bọ̀ yẹn ṣe rí náà? Ṣó dúdú ni àbí pupa? Ṣé kò kúrú ṣá?
Ṣó wà òkè, Bùsọ́lá?
Ṣó dúdú àbí pupa?
Màá fẹ́yàn tó kúrú. Ah, ah.
Mo tiẹ̀ jẹ́rìí ẹ̀.
Mo rí báyìí, máa tún kí mo fẹ́ affect future àwọn ọmọ mi nìyẹn náà. Mo kúrú, máa tún wá fẹ́yàn tó kúrú. Future àwọn ọmọ máa affected.
I can't wait láti meet ọkọ yín.
He's tall, black, handsome.
Wow.
Ṣé ti yé ẹ? So let me call him. Ẹ máa jọ sọ̀rọ̀ nsìn. So ẹ máa ríra. Tó bá dẹ̀ ti rí bill ẹ̀ ní ó wà lọ́wọ́ ẹ̀ o. Ẹ nà ó wà lọ́wọ́ ẹ̀. Bill ẹ̀.
Àjọ sí
Èyí fi yẹn lẹ̀ fún mi.
èmi gan máa fẹnu sí. Babe, how you doing? Ẹ mo ti wà lọ́dọ̀ Bùsọ́lá. Ó dẹ̀ ń bínú, ó sọ pé ó yẹ káwọn méjèèjì jọ wà bíbá. Mo wá explain fún pé ó sáré lọ attend sáwọn nǹkan kan tó wà. Kò bínú, kò bínú. Òun náà fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Mo ti ní kó wo ẹ̀yin méjèèjì ṣàmà ríra, at least ẹ ṣáà yìí máa padà ríra ni. Ẹ jẹ́ sọ̀rọ̀.
Mo bínú o, mo bínú o, mo lè máa fine. Tí mo ti ganu sí látàárọ̀ tí mo fẹ́ mi sí. Ṣé tí mo fine ní ṣá, ṣé tí mo yẹ fine ní? Mi ní gbowó kékeré o. 200,000 ní fine ní. Ah, ó ga, ó ti yé mi báyẹn, ẹ ṣú ọ̀gán nìyẹn o. Àǹtí mi ò mú kú mo ṣá.
Hello, coming. Baby, I'm ríra later now, right? Mm-hmm. Eh? Èló ló máa fẹ́?
500K.
500K. Tó bá ti 500K ni. Wo, tó bá ti gba 250,000 tí ẹ̀ ń bẹ̀ mí, mo ní 150.
Excuse me.
Bó ṣe rí ni mo sọ fún yẹn.
Ṣíṣí ẹ nígbà tí bá gbọ́ ṣe ń gbá ẹ.
Mo ti gbọ́. O ti rówó.
Ẹ wò, sister mi, fìyẹn lẹ̀. A máa rìnrìn àjò kan.
Ìrìn àjò.
Èmi àti yín rírìn ta fẹ́ rìn, eléyìí ò gbúdọ̀ bọ́. Kí ni? Sister mi.
Ṣé wọ́n mọ̀ mi kankan ni?
Sister mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ah! Ẹ ń wò pé mo tẹ̀rí pé ẹ jẹ́ ẹ̀gbọ́n mi àbí? Mo jù yín lọ, ẹ kàn jẹ́ ẹ̀gbọ́n mi ni.
Gbogbo nǹkan tá a ṣáà ń sọdún, 150 ní tèmi nínú 250,000 tiẹ̀. Mo máa ń ṣe life mi nìyẹn o. Tí bá yàn gba nǹkan jáde tèmi gbọ́dọ̀.
Ṣé ń gbẹ́?
Pẹ̀lú ń tẹ́ ẹ wí kalẹ̀, ojú rẹ̀ rí tó lóòótọ́. Ẹ àmọ́ bó ṣe wá rí náà, àràgbé wọn pélé ayé, èèyàn ò ráyé gbé ni. Kọ́ ọ sì mọ́ wo Bùsọ́lá tó mú ọ wá, ó mọ̀ mí dáadáa pé gbogbo ibi tó bá dí kọ́lọ́fín tó dí gágá báwa bá wọbẹ̀ á lànà bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ ló ti sọ fún mi.
Ẹnu oníkàn làwa ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́tá. Kí ló fẹ́ ká ṣe fún gan-an?
Professor, mo fẹ́ kí Gbénga kó wà ní abẹ́ ìtẹ́lẹsẹ̀ mi báyìí. Mo fẹ́ kí gbogbo ohun tó fi ń jẹ́ ọkùnrin nínú àgọ́ ara ẹ̀, kí n jẹ́ olùdarí àti olùtọ́nà. Like, I want to be controlling. I want to be in charge. Kí n lè sọ fún pé ó yá lọ, ó yá bọ̀, ó yá jẹun, ó yá jáde, ó yá jókòó síbẹ̀ yẹn. Because ẹ má yẹn parọ́ fún yín bàbá, I have suffered a lot. Tó bá ní ìyà ń jẹ́ èèyàn ní ọwọ́ ọkùnrin, tẹ́ ẹ bá rí definition mi tẹ̀lé lò fún yẹ́, èmi ní kẹ́ fi, èmi gọ́gọ́gọ́gọ́ ní kẹ́ fi define.
N tó kéré jù nù. Ẹ wàá mọ ń tẹ́sí fún mi. Ẹ fún mi ló kọ rẹ̀ ń kíkún. Bí n bá wá gbókọ rẹ̀ kàn, àwọn ètò kan wà tèmi ò ṣe. Kẹ́ ẹ tó délé, iṣẹ́ ó dáhùn. Wàá wò mí o. Bẹ́ẹ̀ bá ti á délé, ẹ ṣe ìdánwò kéékèèké fún un. Bóyá ọkọ mi, bá ń fọwọ́ túrun mi, bá ń nu gojú mi, oríṣiríṣi ìdánwò báwọn. Bó bá ti lè ń ṣe, iṣẹ́ tí ń wọ̀ lánàá. Sọ wá rábala kejì, tó bá wá di ọ̀túnla, ẹ padà wá. Ẹ wà bá ń ṣètò mọ́lẹ̀ funfun méjì. Àwọn tí ò gbọ́n ni wọ́n ní ẹ lọ mọ́ ọmọ láǹgídí wá, kò sí ń táì ṣe. Ìmọ́lẹ̀ funfun méjì, ìkan dúró fún wọ, ìkan dúró fún Gbénga. A wà pàṣẹ pọ̀ lé lórí. Ńgbà ń bá wá kó lé yín lọ́wọ́, àwọn tó kù àtàwọn tó kù tá a fi kún, wọn ṣàlàyé ẹ̀ fún yín.
Just candle.
Kándù ìmọ́lẹ̀.
God bless you. Bàbá, tẹ́ ẹ bá lè ṣe nǹkan tí mo fẹ́ nínú ọkàn fún mi, I swear to God, màá ra pizza fún yín.
Pizza?
Bẹ́ẹ̀.
Kò sí wàhálà. Orúkọ rẹ̀ gangan ẹ bá ń pè ní kíkún.
Gbénga Farouk lórúkọ ẹ̀.
Gbénga Farouk.
Farouk, bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ a lè mú ọkọ ìyá rẹ̀?
Àkànkẹ́.
Bá àti ẹ̀ mọ́. Ilẹ̀ ló tẹ̀ ń gbà wọ́n bí. Àbí omi ló sì fi wẹ̀. Èyí ń kéré. Gbogbo ohun tèmi ní ẹ ṣètò Ó ní ẹ ṣètò. Bẹ́ẹ̀ bá ti ṣètò ẹ lẹ̀, ó ti tán.
Spirit of water. Ooh, ooh, ooh.
What's this?
Babe.
Yes, there.
Yeah.
Báwo ni?
I'm fine, I'm fine, I'm fine.
Akwataro.
Taro.
You are tired. Mo ti ń try láti pè ẹ́ now. Number ẹ̀ off. Why?
Phone ti kú.
Ah. Why tó wá pẹ́? Kó dẹ̀ máa wo, mo ní kó jẹ́ ká jọ máa bọ̀ nílé lọ́sàn-án, wọ́n sọ pé no, pé kí n máa bọ̀ wálé.
Mi ò kàn fẹ́ fi tèmi disturb ẹ ni. Mo wò pé since I've got some places to go, ìwọ lè máa lọlé kí n má tún máa bí ẹ kiri máa da ẹ láàmú.
It's alright, it's alright, but I'm hungry. As in seriously hungry right now. Ebi ń pa mí.
Ah, Gbénga.
Yes, dear.
Ah, wà ní sùúrù, orí pé mi náà ṣe wọlé ni.
It's alright. It's alright. I rest.
Ẹ baby.
Yes.
O lè bá mi gba báàgì síbẹ̀ yẹn.
Eh,
Ẹ báàgì mi.
Bag.
Ẹ bá mi gbé síbẹ̀ yẹn.
Ah, ìyàwó mi ló rán mi sẹ́ o, jẹ́ kí n gbé dáadáa. Good.
Thank you.
Yeah, I come. Yeah, I come.
Baby, o dè bá mi massage ẹsẹ̀ mi.
Eh, oh.
Bíbá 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 tó wù yẹn.
Ìyá, pẹ̀lẹ́.
No, tẹ́ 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 kó wọlé dáadáa, má tẹ́, má tẹ́, má tẹ́.
Ẹ, ohun tó ṣẹlẹ̀, bí a kò gbé síbí báyìí.
Okay. Thank you. Thank you. Ó ṣe gan. Babe, mo rò pé since ẹ pé ebi ń pa o.
Yes.
Ebi ń pa èmi náà. And already I'm exhausted, like I said earlier. Mo rò pé ìwọ kú lè wọ kitchen tí ẹ kò dáná.
Bẹ́ẹ̀ni.
Káwọn méjèèjì dé since pé èmi àti ẹnìkan náà ní ìṣẹ́jú mélòó. Kí wọ́n kàn fojú winá for you know.
Ah, kí ló wà ń bẹ̀? You want to eat? Yes now. Ah, kí wà ní mò ń ṣe?
Wà á dáná. Baby, wait, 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 wait. O ṣe bá mi gbé báàgì mi kó bá mi drop sí mi. Dúró, dúró. Ti lọ.
Okay.
Dúró, ṣé o lè bá mi fomi tí màá fi wẹ̀ sí bathroom náà?
No problem. Kò sí wàhálà.
Bá mi fomi sí bathroom.
Yes.
O lè make any hot one kí n fi jó ara mi.
Okay. Omi gbígbóná. All right. No wàhálà.
Wow. Babe, ẹ má ṣe rice o, àmàlà ní kò rò. Eh. Oh. Ó dolú ṣàlálá, ẹ̀rùn kún figbó ṣàlálá, ó dolú ṣàlálá, ẹja omi fomi ṣàlálá, ó dolú ṣàlálá. Gbẹ̀ngà Faruku o, ọmọ Àkànkẹ́, látòní lọ, ọ̀rọ̀ èmi Adébímpé ni kó o máa fi ṣàlálá. Bí ọtí bí ọtí ni kó máa ṣe é, ọ̀rọ̀ mi kó máa ṣe é bí ọtí, kó máa pa ẹ́ bí àlá. Ọ̀rọ̀ tarúgbó wí, ó dègún, ó dàṣẹ tó.
Agbe tó ń gbére pàdé olókun, àlùkò tó ń gbére pàdé ọlọ́ṣà, ẹ má gbére pàdé olókun mọ́ o, bẹ́ẹ̀ ẹ má gbére pàdé ọlọ́ṣà mọ́. Ọ̀dọ̀ èmi Ọlábímpé ni kẹ́ ẹ má gbére bọ̀. Gbogbo relé ayé Gbénga Farouk ọmọ Àkànkẹ́, torí tá a bá gbélé, tá a bá gbàtà, àtàn là ń padà darí ẹ̀ sí. Ọ̀dọ̀ èmi Ọlábímpé ni kó máa gbére bọ̀ látẹ̀mí lọ, kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbígbà. Gbogbo ohun tí mo bá ti wá ń bá Gbénga Farouk ọmọ Àkànkẹ́ sọ ni kó máa ṣe. Abẹ́rẹ́ kan kọ́ wọn aṣọ o, ọ̀rọ̀ tarúgbó wí, ó dègùn, ó dàṣẹ. Babe! Baby. I am coming. I am coming. Baby. Babe. Uh-uh. Ó ṣì ń sùn. Ó máa rẹ̀ ẹ́ gan nìyẹn o. Pẹ̀lú ọkọ mi. Mo ní kí n tó dáná tán, kó sáré mu tíì. Mo sáré bẹ make eléyìí pé kò tiẹ̀ kọ́kọ́ mú ná, you know. Kí n fi dáná tán, yeah.
Ó lè jẹ́ kó bá mi prepare coffee.
Coffee bíi ti báwo now? You need something to sustain yourself while I make food.
I know. Sure, gbogbo àwọn beverages wọn yìí kí n dá láàárọ̀ kùtùkùtù. Just bá mi get a coffee. Coffee will be better, please.
Coffee will be better. Èmi tí wàá ṣe léyìí náà, ò dẹ́ ò ṣáà lè jẹ́ kí.
Kó bá mi wọ̀wé. Gbogbo àwọn eléyìí jẹ mí lọ́wọ́.
Ọ̀ní mo understand ẹ̀ nǹkan. Ṣé o rí? Mo fẹ́ dáná fún ẹ láàárọ̀ ìsìn. Mo dẹ̀ mọ̀ pé ó like máa jẹ swallow láàárọ̀ kùtùkùtù. Arúgbó ló tọ́ ẹ. But now, to sustain yourself while I make food for you, you need to take something, okay? So get up. Dìde, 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 ẹ dìde, dìde. Dìde, eléyìí wà very important. Ah.
See,
Èmi mo ti rò wípé, èmi mo mọṣẹ́ tí mo fẹ́ ṣe lóru náà.
Ah, I'm tired.
Oya, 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 oya.
Ọ̀rọ̀ lọ́rọ̀ mi.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
So nígbà tá a ṣe leg work yẹn, ó jẹ́ pé ó máa dùn mí.
Ó máa ń rí bẹ́ẹ̀.
Mo dẹ̀ sọ fún ẹ kó ra máa kásẹ̀ lé mi bíbá.
Ẹ̀mí ní ṣe bẹ́ẹ̀ mọ́, bó tiẹ̀ kọ́kọ́ mú eléyìí náà.
Ẹ sọ tí
Mú tíì kí ara ẹ. Oya, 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 oya. Ah, mú sí. Ah, kékeré ló mú yìí.
Ah, babe. Bọ̀.
No, mo kàn fẹ́ kó ní nǹkan nínú ni o. Oya, oya. Mú sí, mú sí, mú sí, mú sí.
Babe,
Kò tí ì mú kíní ìjìnà o.
angle tí mo wà yìí, tí mo wò láti ibi tí mo wà yìí, tá a bá wo simultaneously, tí méjì ló wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn yìí. Just drop that one kó máa bọ̀ lórí bed.
Hello, èmi wà available for you, but jẹ́ kí n ṣiṣẹ́ lé kí n lè dáná fún ẹ, you know.
Ṣé yẹn necessary, sir?
Ó necessary. Ó necessary. Oṣù ọ̀pọ̀ ti wà okay. Kò sí nǹkan tá a fẹ́ fi ṣe o. Mi bí o mọ̀ pé mi mo ní mo ń bọ́n fat lọ́wọ́.
I know. Mi ò ní kó má burn fat, sáà má burn yẹn kúrò jọ.
Okay now, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ dáná gbà yẹn kó o jẹun. But ìyẹn ah ah.
Papọ̀.
Kò papọ̀ sóbóye jí ojú ẹ̀ ti là ń sìn.
Fẹ́ mu tíì.
Adẹ̀ ń bẹ̀ kó tó ọmọ bọ̀bọ̀bọ̀ sùn náà, jẹ́ kí n bẹ dáná. Kó o kọ́kọ́ jẹun náà, okun la fi ń gbé títà náà. You need something, to fuel yourself. Darling, my baby. Ọmọ ọ̀dọ̀ àgbà fúnra rẹ̀.
Ah,
Bàbá, ẹ̀yin gangan ló yẹ kó máa pè ní the real one. I mean the don gangan.
Ah, èmi gan tó kọ́ professor tó ń pè mí, àwọn professor làwọn àjẹnú inú afẹ́fẹ́.
Ṣé ẹ believe pé láti kékeré mi tí mo fi dàgbà tó báyìí, mi ò believe pé oògùn fẹ́ wà lóòótọ́. Èmi rò bóyá gbogbo ohun tá a máa rí yẹn nínú fíìmù lásán ni.
Ah, àwọn ọ̀sá oní òjẹ́ oògùn fẹ́ ń bẹ̀. Èyí tá a ṣe fún ọ kékeré ni, bó bá tún wá dé ìtọ́jú bá ń lọ ńkọ́.
Bàbá ẹ̀ lè mọ̀ nǹkan tí mi ń sọ o. Ọkọ mi, Gbénga. Èmi Máa ń control báyìí.
Ó di dandan.
Kò sí nǹkan tí mo sọ tí bá ní Gbénga, bó ṣe jókòó yẹn, ìdíkọ́ náà fi ń jókòó, orí náà fi ń jókòó, ọkọ mi máa dorí kodò.
Ó gbúdọ̀.
Ah ah.
Wọn ò bí dáa.
Lémi táwọn ọkùnrin ti ṣe ṣìbáṣìbò.
Òun forí kó yóò yá ntí ẹ̀ ni. Ó forí kó ni.
Oh my God. Àní sìnsẹ́ kí n tó gbégbá, ọkọ mi ti gbé.
Ó gbúdọ̀.
Ó ṣe débi wípé kò sí nǹkan náà, bàbá ẹ̀ name it, tí mo fẹ́ràn ọkọ mi tó máa lóhùn ṣe. Nítorí wá fọ́nà ní pé slow mo lọ́kọ mi ló báyìí. Is on slow mo.
Ń yọ ọmọ ẹyẹ àbí?
Ah ah. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe bíbẹ́ bíbẹ́ bíbẹ́. Nísìn, my love, kí ló sọ? Sọ̀rọ̀ sókè wèrè, sọ̀rọ̀ jáwùn síta.
So rẹ́ lẹ́yìn o. Rìmọ́ọ̀tù tí wọ́n fi ń tẹ ayé rẹ̀, agbá bátìrì tuntun kúrò nínú ẹ̀, wá gbá àlòkù sí.
Ṣé mo nǹkan tó ṣe mí, bàbá? Mo gbé tá a bá lè rí èèyàn bíi márùn bíi Gbénga sí. I mean àwọn ọkùnrin tó máa ń ṣe bí olórí burúkú ta yìí. Kí nǹkan yọ wọ́n sí slow mo. Gẹ́gẹ́ bá ṣe, mo fẹ́ wo àwọn ọkùnrin tó máa ń ní ẹ̀rọ yìí, tó máa ń búlì obìnrin, tó máa abuse obìnrin. Mo fẹ́ wo bóyá wọ́n máa ṣe tí kìlẹ̀ bá bá wọn tán. My love, ẹ̀rọ ọkùnrin mi fine by my love. Yàn gbá wọn lọ́gọ̀dà nù.
Bí n pé gbogbo wọn kọ́ ni kádàrá wọn lè gbàbọ̀dè. Orí tiẹ̀ gbàbọ̀dè ló jẹ́ àrímú.
Ọmọ kádàrá wọn treat obìnrin yẹn ní ọ̀ bàbá.
Gbogbo ẹ̀kúnra wọn náà ni. Obìnrin tán fìyà jẹ, bá a bá wádìí ọ̀rọ̀ rẹ̀ náà ti fìyà jọkùnrin kan rí.
Ó jẹ́ ẹni tó lẹ́mìí ìdáríjì mi, bí ọkùnrin bíi mẹ́fà ló yẹ kí n ṣe bẹ́ẹ̀ fún.
Ẹ̀mí ìdáríjì wọn ló ní? O lẹ́mìí ìdáríjì pẹ̀lú èyí tó ṣe, o tún lẹ́mìí ìdáríjì.
Ẹ̀yin náà lẹ́mìí ìdáríjì lẹ́yìn Ọ̀dájú ni Ọ̀dájú ni.
Ọ̀dájú ni ọ́. Ọ̀dájú ni ọ́.
Ọ̀dájú ni.
Sọ wá dé ní tó jẹun, ó kéré. Ibi tọ̀ ló sì fún un. Ó ṣe gá tá a lọ tí ó kúnná.
Ìtọ́kẹ́ ní fún un, that reminds me. Gbénga, ó torí kunkun báyìí ní kó tó di kó gba tí ìmúlọ ìmú ní ìwọ. Ní títí mi ti tọ̀tọ̀ àárọ̀ sí. Ó mú eléyìí.
Yóò làgídí.
Lójú
Mo rò pa parí ni.
Ẹ, ó sì kébìkébì ló máa mú kọfí fún onígbò kọfí. Ó mẹlẹ́ yìí.
Ó gbúdọ̀ mú.
Àyà mi ti kọjá pé ó máa ṣàgídí bí ọkùnrin.
Ah, lọ́dọ̀ ta ni?
Ah, ẹ wo bàbá, the only problem tí mò ń ní báyìí ni ẹ̀rù, fear.
Bímpé.
I am scared.
Òun bẹ̀rù wájú ẹ̀rù.
Ẹ get ẹ.
Ẹ̀rù wo ló tún fẹ́ bà òun bí tèmi wà?
Bàbá, àní ṣe mọ̀ wípé téèyàn bá ní ṣọ́ọ̀bù tí ò bá máa ra ọjà kún ọjà tó jẹ́ pé kàn ń tajà síta, tó bá yá ọjà tán o. Tí ijọ́ kan tí ìbá kan lọ jí tí ewé lọ sunko, tó bá dìrọ̀lẹ́ àwọn ewé kan wà tó máa ń kákò.
Fọkànbalẹ̀, iṣẹ́ eléyìí ò lè já.
Are you sure?
Àṣà pé wọ́n ní òjẹ́ kò tó bẹ́ẹ̀ kó ṣagídí. So wá rí tọ̀hún kékeré ni. Owó tún ṣe gátà lọ tí ó kùn náà. Yóò á fi inú ẹran yóò jẹ.
Ìyá. You mean? Ah, ah, ẹ dájú.
Kò sí tí ò ní jẹ. Èmi mo burú léèyàn.
Àwọn ọmọ yẹn
Àwọn àǹjẹ̀nú tí ń bá mi rìn wọ́n ya wèrè.
Ẹ really ní height.
Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Ẹ so wá rí níbi ọ̀rọ̀ wájú ẹ̀, wọ́n bẹ̀rù níbi tí ò ti sẹ́rù. Fi rẹ̀ lọ́kàn balẹ̀. Torí pé kékeré sì lè ti ń ṣe hùn. N tó kù tó wà lọ bá ń wá wá, òun ni irun orí rẹ̀.
Ah, Professor, gbogbo táwọn sọ látàárọ̀ ọdún, ṣé èèyàn lórí àpáta lọ bomi ní? Ah, ah, bí bàtà ẹni kéèyàn fún àpáta kéèyàn bomi ń bẹ̀ ní àpáta, ṣé ẹ̀rọ orí ọkọ mo sọ fún it's bad.
Ẹ ṣé torí pé ó parí, èyí ń kéré. Mo mọ̀ pé bó ṣe parí òun kò ní lélẹ́lẹ́ bábà lọ ṣerun. Ìwọ sì rèé, o ti ń darí eré ayé rẹ̀. Bó bá ti mú abẹ tó lóun ó farun, ìwọ ságbà lọ́wọ́ ẹ̀ pé ó bá fà. Bó jẹ́ bíntín báyìí ló bá rí mú ara rẹ̀ ni.
Wisdom. Wisdom.
Yàwó àlùkò lóògùn, ṣé torí pé nǹkan gbogbo ẹ̀ jìgbìnì? Bí ó jẹ́ bíntín ó ti tó.
Àwọn èèyàn pé burú gan.
Ah, mo burú.
Ẹni pé àwọn yẹn máa tó gbẹgbẹgbẹ sáré máa at the end of the day nothing.
Oh.
But ẹ̀yin.
Eléyìí eléyìí tí mò ń wọ̀ kì wọn ní mọ̀ pé mo fara pamọ́ ni èmi fúnra mi.
Ọlọ́ iṣẹ́ tẹ̀ mọ́ yẹ kí ẹ ti ní burúkú owó.
Ẹ ẹ mọ́ gbàgbé kínní ẹ ṣéǹjì tẹ́ mọ́ fi sórí kínní tí ń bẹ́ ń ta wọn. Ọba ti débẹ̀ jù bẹ́ẹ̀ o. Torí bọ́ bá ti lọ tán wọ́n mọ bèrè pálejò omi tó wá só ti mú wá.
Ẹ má wọrí bàbá, ìyẹn
Ẹ ó dáa.
Kò sẹ́ni tá lè finú wé mọ́.
ló kéré jù.
Ewé ni a ní kò tí ní lẹ́yìn tó fẹ̀gún sọ́wọ́.
Ah, sí nǹkan tá a fẹ́ ṣe.
Mo mọ̀ pé ìwọ nìkan ló dá jókòó kàn mú wọn abẹ́ yẹn mú pọ́tù pé ó tiẹ̀
This life. Ibi tó kọjú sẹ́lòmíràn
lórí ọkọ.
ẹ̀yìn ló kọ sí ni.
Ó sì ti mú dáadáa.
Fẹ́ ni.
Ah.
Àfi k'Èdùà
Why tí wò jẹ?
kó máa ṣọ́ wa.
Èèyàn máa jẹ ránṣẹ́, máa tọ́ bẹ́yìn, máa tọ́ bẹ́yìn toothpick.
Ó dẹ̀ tún bọ̀ fat, sorry, mo ti understand.
Yeah, mo tún bọ̀ fat náà.
Kò sẹ́ni tá lè finú wé mọ́. Ewé ni a ní kò tí ní lẹ́yìn tó fẹ̀gún sọ́wọ́. This life. Ibi tó kọjú sẹ́lòmíràn, ẹ̀yìn ló kọ sí ni.
Sister mi, ẹ kú jókòó.
Busola, Busola.
Àǹtí ẹ̀.
Small but mighty. Ah!
Èmi nìyẹn.
The only mamalawo that looks so sexy.
Ah ah, sister mi, kí ni ìtumọ̀ yẹn báyìí? Ah.
Busola, you're mad. Honestly, you are mad. Tell me. So mo gbọ́ nǹkan báyìí, Busola, ó dẹ̀ ń wò mí látijọ́ yìí. Àwọn ará àdúgbò a máa wẹ̀ ń sí wọn rò bóyá wá túṣìkẹ́ ọ̀kan ní àdúgbò wípé ó láwọn pòfẹ́sọ̀ babaláwo ìyáláwo lọ́wọ́.
Sister mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀ jàre. Ah.
Ṣé o mọ̀ pé téèyàn bá wà kẹfù, èèyàn lè pa babaláwo ní suit, kò lè ní mọ̀?
Before nǹkan.
Á dẹ̀ ti bú babaláwo tán. Wọ́n ṣe máa wá sọ fún pé babaláwo ló wọ suit, ó pẹ́ tó máa sọ fún un.
Ẹ ó forí ko nìyẹn. Ṣèbí máa tálá fọ̀sẹ̀.
The same thing applicable to you, my dear sister. Look at you. Ẹni tó bá rí ẹ ládùúgbò ṣọ́ọ̀bù ẹ̀ sìn, wọ́n mọ̀ bí o túṣu ni o. Wọn náà gba àwọn tó rí létí mọ́ láyé ẹ, àwọn tó ń yíwọ́ padà ni.
Sister mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ah, èèyàn tí ò bá mọ ibi tẹ́gbẹ́ tí ń la, ó máa sáré kú ni.
Ah! Àṣé mo kàn sí style lásán ni mi ò tó ẹ. Mo ti rọ́wọ́ ẹ, Bùsọ́lá.
Mi ò lára yín.
You need to see my husband.
Really?
Ah! Gbẹ̀ngà ti di baby.
Irọ́ ni o.
Kò yàtọ̀ sọmọ ọdún 6. Ìwọ kan wá sílé mi, kò sọ fọ́kọ mi pé go, I go. Sọ fún pé come, I come.
Ah. Sister mi, mi lè wait. Tó bá ti di, ah, mi lè wá sọ́dọ̀ yín ní weekend, but during the week, ẹ má lọ sí anywhere. Àwa bá yín lálejò.
You need to see this guy. Like I'm living in my dream.
Ṣé bí kan tí mò ń sọ fún yín nìyẹn? But ìgbà tí mò ń sọ fún yín gbà yẹn, mo fẹ́ dàbí ọ̀tá yín.
Ọlọ́run.
But yín náà ni mò ń bá yín sọ, yín náà ti wá rí nsìn.
Ló sọ̀rọ̀ sí mi gan.
Your happiness is my joy.
You need to see this guy. Like mo sin ajá gan. Wait. Ṣé o rántí ajá kan tí mò ń sìn gbà kan? Ruby, Pitbull.
Yeah.
Ṣé o bí Ruby ṣe máa ń rí mi, ó máa ń jùrù tó máa ṣe àìsàn láti rí mi.
Exactly.
Ọkọ bá ti rí mi, "Mummy, kí lẹ fẹ́ kí n ṣe?"
Wow.
Baby, I swear to God.
So, ẹ̀yin lẹ wá ń control ọkọ yín báyìí.
Even tá a bá fẹ́ ṣeré, tó bá ti ní ẹ jẹ́ ká ṣeré, èmi ni máa sọ bóyá máa ṣe o. Ibi tó ti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ èmi ni máa sọ, bóyá máa end èmi ni máa sọ. It doesn't have any say. The only say tó ní ni wípé let's have.
So nǹkan ọyọ kan tí làákàyè wọn ṣí sí nìyẹn.
Nǹkan tó rí ẹ̀ ṣí sí nìyẹn. Bàbá yẹn bá dùn. Báwo ló ṣe mọ bàbá yẹn?
Ah, sister mi, ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Ah, professor.
Sórí ọjọ́ tá a lọ sọ́dọ̀ wọn yẹn, má jẹun tó kí ló tọ́wọ́ yẹn jọ costume. Ó jọ tàwọn tíátà lójú mi ní parọ́ fún ẹ. Ó fẹ́ ọkọ̀ dàbí àwọn kwaya àwọn church ẹ̀gbẹ́lẹ̀.
Sister mi, professor yẹn bad.
Mo kàn ti live in my dream. Like I am living in my dream. Gbẹ̀ngà,
Yes.
you've wasted 3 cups of rice. Ṣé o mọ̀ ṣá?
Mo mọ̀.
Ẹ̀ẹ̀mélòó ni mo ti fi bí wọ́n ṣe ń dáná ẹ̀? Like how many times mo ti mú ẹ sí kitchen tí mo ṣú ẹ pé this is the way to go about things.
Ìyàwó mi, ó ti fi hàn mí lẹ́ẹ̀mẹ́ta kẹ́.
Tó bá yẹ pé mo ti wá fi wọ́n ẹ́ ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, definitely you're daft. Gbẹ̀ngà, you mad?
No. Am I mad? I'm not mad.
You are.
Are you Ah, tó.
Obviously you are. Ṣé o mọ etí bag rice tó dà ní gbòòrò báyìí? Ó dẹ̀ mú 3 cups of rice, ó dẹ̀ fi iyọ̀ já Gbẹ̀ngà.
Ìyàwó mi,
Ta ni ìyàwó ẹ̀?
tó o bá ti ń bínú ló máa ń sọ English. Má bínú. Má bínú.
Ṣáyé ò fẹ́ ta Gbẹ̀ngà.
No.
Ṣọ́ ń lówó nírun ẹ̀rí ṣá, ṣọ́ ń lówó, wọ́n rówó oúnjẹ sílé, like ṣáwọn family ẹ̀ wọ́n lè afford three daily kinní nínú life wọn ṣá?
Ìwọ náà ló sọ pé kí n má lọ bí iṣẹ́ mọ́. Ìwọ ló sọ mí di housewife. I'm sorry.
Ọmọ kan ní ilé tán ti bí mi, tán ti tọ́ mi, tán ti wò mí, a kì í fóúnjẹ ṣòfò. Ṣòwárí ìjìyà kan wà fún àwọn tó bá fóúnjẹ ṣòfò nígbà táwa kékeré.
Ah, ìyàwó mi, ṣé kò ṣe pé àníráyè ṣe ti bí ti bí?
Ayé ò fẹ́ ta.
Má fi yẹ jẹ mí o.
Kúlẹ̀ dára, are you mad? Kúlẹ̀ dára jọ. Ó yá, máa kan ilẹ̀ ní Ìkó.
Ẹ́.
Yes, bẹ̀rẹ̀ sí ní, that is the ìjìyà tó wà fún irú ìwà tó wù. Bẹ̀rẹ̀ sí ní kan ilẹ̀ ní Ìkó. Òun ni bẹ̀rẹ̀ sí ní kan ilẹ̀. Àgbàlagbà parí òkú.
Olówó ló máa ń parí.
Ó yá, máa kọrin. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì jẹ́ ìrù. Àwa yóò máa lékè sá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi á jó o, máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe ń púpọ̀ ní tèmi. Àwa yóò máa jẹ́ orí, a kì yóò sì jẹ́ ìrù. Àwa yóò máa lékè sá lọ́jọ́ ayé wa gbogbo alábíà. Èmi á jó, máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣe púpọ̀ fún mi ní tèmi. Bí ẹ ṣe máa pariwo nìyẹn, aláriwo òṣì. Hello.
Hello, ẹ̀gbọ́n mi.
Kó fọ́kìn.
Níbo lẹ wà?
Ah. Ibi tíyàwó mi sọ pé kí n jókòó sí ni mi ń jókòó sí náà.
Kí ló ṣe yín tẹ́ ń sọ̀rọ̀ báyìí?
Báwo ni mo ṣe ń sọ̀rọ̀? Mo ń sọ̀rọ̀ bí ẹni tó rí ẹ̀ pé. I am talking like an idiot.
Ẹ̀gbọ́n mi, ṣé kò ń ṣe torí owó tí mo béèrè lọ́wọ́ yín lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí?
Ìwọ ló mọ̀ yẹn o, èmi ò tún mọ̀ ń pa yẹn o.
Ah, ah. Ẹ̀gbọ́n mi, nǹkan tí ń ṣe yín o. Ah, because mi ò understand. This is no more a joke.
Ah, ẹwà tó mi, ṣó fẹ́ máa sunkún ni? Kò tẹ̀kùn. A ní nǹkan kan ò ṣe mí. Ah, nǹkan ń ṣe ẹ́ o. Màá report fún madam pé òun sunkún. I will tell my wife.
Mo dáràn, mo dáràn. Nǹkan tí ń ṣe ẹ̀gbọ́n mi o. Yeah, ẹ̀gbọ́n mi, nǹkan tí ń ṣe yín o. Ah, ẹ dúró ná. Ṣé lílé wa ní àbí ọ́fíìsì?
Yes. Ó dẹ̀ ń sunkún, ó dẹ̀ ń sunkún. Ẹ gbọ́, ṣé idiot ni mí ni?
Ah, mo dáràn, nǹkan tí ń ṣe ẹ̀gbọ́n mi, nǹkan tí ń ṣe ẹ̀gbọ́n mi. Ah, mo ní láti dọ́dọ̀ yín sí. Ah, ẹ dúró ná. Mo dàbí ṣe ń sọ̀rọ̀ báyìí. Ah, nǹkan tí ń ṣe. Níbo ló lè wà? Ilé, inú wọn lè wà lé, ibi iṣẹ́ náà máa wà.
Ẹ káàsán.
Ah, ẹ káàsán. Kí la lè ṣe fún yín? A ní rooms lóríṣiríṣi, èwo lẹ fẹ́ nu?
Ah, no, mi need room. Mr. Gbenga ni mo béèrè. Manager bí báyìí.
Àti ní manager tuntun.
Ah, Mr. Farouk.
Oh!
Ìyàwó wọn ti wá submit resignation letter wọn last week.
Ẹ́ ẹ dúró náà, ìyàwó wọn, ìyàwó ó wá submit resignation letter.
Ẹ lè pè wọn kẹ́ confirm.
Ẹ́.
Ẹ kí lè o.
Bùdá Gbénga.
Ẹ̀ẹ́n, kí ló ń ga lára ẹ̀? Wo bó ṣe ń ranjú.
Mo gbé. Ṣé lóòótọ́ ni?
Pé.
Àìrọ̀, ẹ sọ fún mi pé níṣẹ́ lẹ prank mi o.
Ṣé mo jẹ́ Trinity guy ni? Ó dẹ̀ ranjú mọ́ mi, ó dẹ̀ ranjú mọ́ mi.
Ayé mi o! Bùdá mi, kí ló ṣe yín? Ayé yín ti ta tó báyìí. Wọ́n ti gba ṣòkòtò nídìí yín, wọ́n ti fi skẹ́ẹ̀tì sí.
Kémi ṣáà ti wá sọ́kan. Ó dẹ̀ ranjú mọ́ mi.
Ọlá ti dé o. Ta ló ṣe ẹ́ báyìí? Faruku.
Sáré sí la.
Kò sẹ́ni tá lè finú wé mọ́. Ewé ni a ní kò tí ní lẹ́yìn.
Tẹwà tó mi.
Ìyàwó mi.
Ojú yín lárí wẹ́rẹ́.
Àbí?
Ẹ yìí wá sọ fẹ́ pé kò ń bọ̀.
Ẹ má bínú, mo ní kí n fi ṣe surprise fún yín.
Kí ni bá fẹ́ fún yín jẹ báyìí ìgbà tí èso fún wa pé ń bọ̀ yìí?
Mi kì í ṣàlejò. Sister Bímpé, kí ló ṣẹ̀gbọ́n mi?
Tó ṣẹ̀gbọ́n ọkọ mi?
Yes.
Pé kò ṣe é.
No.
It's fine.
No. Torí last time tí mo wá check wọn, condition tí wọ́n wà, mi understand, kò yé mi. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Condition wo lẹ́yìn bá ṣe ń like he's healthy, he's living fine, he's not sick.
Ẹ sure?
Ah, fine ló sọ pé òun fẹ́ rest. Ó dẹ̀ ní ibi iṣẹ́ tó ń fún un ti pọ̀jù pọ̀jù. Èmi mo sọ pé wò ó, ẹ̀mí iṣẹ́ gùn jẹ̀mí èèyàn lọ. Sinmi ah.
Ìyàwó mi.
Kí ni? Ah, Gbénga.
Bèrè kọ̀yán rẹ tí mo fọ̀.
Ọ̀gá ṣe báyìí.
Kí ló kó sí ẹ lójú?
Ẹ wo ẹnu bó ṣe máa ń surprise mi nìyẹn o. Àmì ọkọ mi akọ wọlé á ní baby, pátá nílé mú bẹ́ẹ̀ rà.
Irọ́, irọ́ náà.
Bra nílé mú bẹ́ẹ̀ rà.
Ó lẹ́ni.
So mo ti sọ fún kó má máa ra àwọn nǹkan báyìí because mélòó mo.
Ẹ gbẹ́nu lọ́wọ́ jẹ́ kẹgbẹ́nu dákẹ́, kí ló ṣẹlẹ̀?
Ó ti bá mi ra kí ni ẹ bá mi kó gbìn yẹn ní oṣù.
Kí ni?
Mo bá a fọ́ ni o.
Ẹ baby.
It smells nice.
Kí ló smell nice?
Àní ó ṣe ìrà ìgbà mi ò máa ra nǹkan tuntun, á tún ní kóun tún.
Ah, ìyàwó ti báyé jẹ́. Ìyàwó ti báyé jẹ́.
Ó ń pariwo. You are making noise.
Ayé ẹ̀gbọ́n mi ti bàjẹ́. Mo gbé, mo gbé, mo kú, mo dárò. Ah, ìyàwó, ayé ẹ ti bàjẹ́ o. Ó ti báyé bọ̀dá mi jẹ́. Ṣé o wọ́n bẹ ẹ̀fọ́ pátá, wọ́n bẹ ẹ̀fọ́ bra?
Ẹ wà tó mi. Are you mad? Like, Ṣé o ya wèrè rí ni?
Am I mad? Are you crazy too?
Kí ló ń gbé nínú ẹ? Wọ́n gbọ́ mi o. Gbogbo ẹ̀yin tí ṣe sí mi bá ti ń bí nínú, ẹ máa kàn ní nínú yẹn bá fira yín kí o.
Ìwọ àti ta ni? Ìgbésí olórí burúkú lélẹ̀. Wọ́n máa fi bá yí ẹ jẹ́, gbogbo ayé ló máa mọ̀ nǹkan tó ṣe tílé fi jó. Ìwọ lọ bá yí ẹ̀gbọ́n mi jẹ́. Ó ń bẹ ẹ̀fọ́ pátá, ó ń bẹ ẹ̀fọ́ kọ́mú. Ah, wàá ríran wò, ìwọ.
You still little baby.
Okay.
Ọmọ òòjọ́ ni ẹ.
Eh?
Mi ò ní bá yín drag ẹ.
Okay.
Tó bá ti bí pòrí máa pọ́pọ̀ yẹn láyà pòrí máa pọ́pọ̀ bàbá lákú ẹ̀.
Okay.
Dídá. Dídá kò sọ ẹni tẹ̀mẹ́.
Eh? Ah, wọ́n máa polongo ẹ̀ fáyé. Máa polongo ẹ̀ fáyé, máa lọ gbẹ́nu sí máìkì ní tìtorí títí ẹ. Ìwọ ìyàwó ṣí ó ti báyé bọ̀dá mi jẹ́. Níṣẹ́ lòun náà wá mú pátá báyìí ló yẹ pátá báyìí wọ́. Wọ́ jẹ́ kí n sọ fún ẹ. Bí kú lọ lóko ni, bí pàkúté ni, àjọṣejú èmi àti ẹ. Ah, ìwọ ó báyé bọ̀dá mi jẹ́, wà á tẹ́. Gbogbo ayé báyìí ló máa mọ nǹkan tó ṣe tílé fi jọ. Máa rú ẹ̀ fún ayé. Ìwọ aláìda tó gbénú ọmọ ènìyàn tó fi pọ̀ ọmọ ènìyàn láláìda, ìka ìyàwó.
Ta ló fún wèrè dialogue? Mo ti sọ fún yín o, gbogbo ẹni tí ìgbésẹ̀ mi bá ti ń bínú, á kàn sáré kú, á kánjú kú dànù. Tí mo bá ti ń ṣe tí ò tẹ́ lọ́rùn, tí mò ń rìn tí ò múnú ẹ̀ dùn, wàá bínú kú dànù.
Ẹ wà tó mi.
Sister mi.
Ṣé bọ́rọ̀ Farouk ṣe rí náà ló ṣe sọ yìí?
Bó ṣe rí nìyẹn o. Tẹ bá rí bòdá mi Farouk, wọ́n ti di dìdìrìn tán pátápátá. Mo dọ́dọ̀ wọn báyìí ṣe lomi ń bọ́ lójú mi pòròpòròpòrò.
Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Sister mi, ẹ wò, wọ́n ti gba ṣòkòtò nídìí ẹ̀gbọ́n mi, wọ́n ti fi sányán skirt, wọ́n ti fi sí wọ́n dì.
Ẹ gbà mí, no wonder. Mo ṣáà pe nọ́mbẹ̀ láti bí ìgbà mélòó kan. Ìyàwó ẹ̀ ló gbé kọ́ ọ. Ṣé ló sọ fún pé Farouk travel, Farouk travel? Àṣé nǹkan tó ń ṣẹlẹ̀ lélẹ̀.
Sister mi, ẹ má dáhùn. Bódà Farouk ò lọ síbi kankan, inú ilé ló wà tó ti ya dìdìrìn.
Wà bírú kí wà lélẹ̀ báyìí.
Pẹ̀lú bí mo ṣe ń wo bódà Farouk, wọ́n ti máa fọ àwọ̀tẹ́lẹ̀ ìyàwó wọn.
Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ó dáa, kò sí ṣíṣe kò sáì ṣe o. Tọmọdé bá gbọ́ngbọ́n kúkú nígbẹ̀rùn, èyí ẹ̀ náà gbọ́ngbọ́n sísìn ni. Àbí kí wàá la fẹ́ ṣe báyìí?
Ẹ jẹ́ ká mọ nǹkan tá a máa ṣe.
Fárẹ̀ balẹ̀, fárẹ̀ balẹ̀.
Sister mi, inú mi ò dùn. Ta lẹ fẹ́ pè?
Iṣẹ́ àní sùúrù o. Ọlọ́run àkúkú gba gbogbo ògo.
Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ihdina siratal mustaqim. Ọba fi ni mọ̀nà lọ́lọ́run. Ọlọ́run fi wá mọ̀nà. Bá tó ti fi wá mọ̀nà kó wọ́n sì wá lọ́nà mọ́. Àdúpẹ́ fọlọ́run. Àtúndúpẹ́ lẹ́ẹ̀kan sí. Ẹ̀dílé ọpẹ́ wa ẹ̀jẹ̀ adéládé. Ṣé ẹ rí níta ẹ bá wà yìí lórí ọ̀rọ̀ Faruku? Àwọn èèyàn náà bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n bá tó láyé tó lọ́run, ó kápá wọn. Yóò sì kún wa, yóò bá wa ṣe. Àmọ́ iṣẹ́ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àjọṣe iṣẹ́ wa ni o, àjọṣiṣẹ́ ni o.
Àfà, kí wàá ní ṣíṣe ti wà nínú ọ̀rọ̀ tẹ́ sọ kalẹ̀?
Ẹ jèrè, mọ̀rọ̀ bọ́ọ̀lù náà jìn. Iṣẹ́ tá àjọ ṣe, àjọ tira wa bọnú àwẹ̀ ni o. Èmi ò máa gbà àwẹ̀ bí wọ́n máa ṣàdúrà. Ẹ̀yin náà máa gbà àwẹ̀, ẹ̀ sì máa ṣe àdúrà. Bàbá tí ń gbàwẹ̀ la máa ṣe àdúrà. Mo sì nígbàgbọ́ pé Ọlọ́run ọba yóò gbàdúrà wa. Ọlá dídí àsìkò táwa, ọlá àwọn ẹni rere.
Èmi á lò gba ara mi o, èmi á lò gba ara mi.
Ìyàwó mi, ṣé ò ń jẹ oúnjẹ?
Wọ́n ń jẹ́ kúbẹ́ ní yàrá. Mọ́jú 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 mọ́jú.
Sister mi, ẹ̀yin ọkọ yín ṣe wá tẹ́ bí àtẹ̀fáwẹ́lì báyìí. Abẹ́rẹ́ pé ẹ̀yin wọn gbàgbá.
Ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ tẹ̀. Ó mọ̀ wípé mi wà mo ní spec. Do you understand?
Mo mọ̀ yẹn, mo mọ̀ yẹn, mo yẹn.
Ó mọ̀ pé taste mi high gan.
Gan.
Mi ò kí ń gba gbé tí màá lọ fáwọn ọkùnrin tó máa dàbí ẹni oníkó aṣọ kọ̀ kéré. No, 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 no.
Ìyàwó mi, ṣé ò ń gbádùn oúnjẹ o?
Ẹ ń gbádùn gan.
Kò lè gbé sẹ́yìn mi o.
Ó mọ̀ wípé èèyàn ò lówó lọ́wọ́ lèèyàn ò rí ayé àwọn ayé kan jẹ. Tó o bá ní owó lọ́wọ́ àbí tọkùn ẹ̀ bá balẹ̀, o lè ló fẹ́, o lè ní alẹ́ tí ilẹ̀ ti ń ṣù, o lè ló fẹ́ sí Nàìjíríà, o fẹ́ lọ jẹun, o kò fẹ́ sáré jẹ jollof rice Amẹ́ríkà, ọ̀rẹ́ tún padà.
Ọlọ́run gbọ́.
So.
Ẹ tiẹ̀ dúró ná, sister mi. Ó wù mí kí n gbóhùn ajá, bágíjá ṣe máa ń gbó yẹn, ẹ get.
Ẹ Google ẹ̀ náà, bó ní browser ń fún.
Sister mi, Google bá wo nígbà tọkọ yín wà nílé kan lè gbó fún wa.
Are you okay? No, are you okay? Mi ò bẹ́ẹ̀ ṣeré o. Kọ́kọ́ mi máa gbó bí ajá fún ẹ.
Sister mi, gbàgbára lẹ̀ jàre. Ah, tó pọ̀.
Oh, no, you mean my own husband come my back? How does it sound?
Sister mi, èmi kan gbó fún wa.
Mi like ẹ o, mi like ẹ o. Mi like ẹ. Mi ní kò lè gbó, but tó bá ti gbó lé ní kò ní gbó mi lọ́la.
Ṣebí ni ẹ ní nìkan ẹ nà án.
Olólùfẹ́.
Yes, yeah.
Ẹ̀yà, jọ gbó bí ajá fún wa. Tó ń jẹ yẹn bá dànù máa bínú o, máa fọ́ nǹkan mẹ́ lórí ni o. Ó ṣe ń gbó bí ajá ló kà báyìí.
Ṣé lè gbó bí parlour dog?
Ilé ń gbó bí ajá tó rí nǹkan lóru ni o. Gbó bí pitbull, bí pitbull.
Irọ́, bí pitch bó ṣe ń gbó kọ́ ni ò tí ì gẹ̀tẹ̀. Ó yá, lo high pitch. Lo soprano, soprano, tenor, tenor, soprano. Ó mọ̀ kó tó máa ṣe é sìn, ó mọ̀ kó tó máa ṣe é sìn. Á pè mí ní studio producer, ìwọ l'artist. Ṣé ò ń gbọ́? Á pè mí ní studio producer, ìwọ l'artist. Wàá gbósè mi, á fi beat sí. Ó yá. Irọ́, jẹ́ kí n fẹ́ beat. Wàá jẹ́ kí beat yẹn sún síwájú díẹ̀ kí wọ́n tó wàá lè mọ bó ṣe máa follow ẹ̀ onílé off beat. Ó yá. Ah! Oh! Mo máa sá ìbọ̀bọ̀ ìlà.
Talent sister mi.
Wàá máa ṣe.
Ẹni tá lè finú wé mọ́.
Ìyá wa, ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ẹ kú ọ̀rọ̀ òbí.
Ẹ ṣé sir.
Alájọbí ó gbé yín.
Àmín.
Lórí ntẹ́ ẹ bá wá, èmi náà dákẹ́ o. Gbogbo ìgbà ni mo fi ń ṣiṣẹ́ lórí rẹ̀, àmọ́ kú ọjọ́ 3 péré tí ń èsè istihara lórí rẹ̀ tí ó bá parí. Àmọ́ ẹ ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ọgbà tí n bá ti pè yín níjọ́ tó bá ti pọ́jọ́ kẹta, n bá ti pè yín báyìí pé gánran o, ẹ dákun torí Ọlọ́run, ẹ mọ̀ sọ̀sẹ̀ kẹ́ ẹ tètè mọ́ bọ̀ ni.
Kí là ń ṣe náà?
Ẹ lè mú mi dé ibi tó wà, ń lè lọ parí gbogbo ètò tó bá kù sí lára níbẹ̀. Torí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ibi yìí, àwọn náà dọ̀wọ́ dúró, àwa náà wàá gbọ́dọ̀ dúró. Torí rẹ̀ náà lèmi náà ò fi sùn ni ò fi wo. Ṣe mọ́tò yìí? Aago 4:30 mo tó ró oorun ìṣẹ́jú 2 sí. Mo tó ṣe jí báyìí, mo tó kò sáájú àní, mo fi hàn àsùbá. Mo tó parí àsùbá báyìí. Kódà wàdúrà tí mo kí orí ọ̀rọ̀ rẹ̀ náà sì tún ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run yóò gbádùn.
Àmín, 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 àmín. Àmọ́ àfà, tẹ́ bá fi lè tọ́jú àbúrò mi Farouk tí dídìrín tó ń ṣe tó kúrò lára ẹ̀, ẹ gbádùn mi o. Máa jọ yín lójú àfà, máa tọ́jú yín gan ni o.
Ìyá wa, Ọlọ́run ni ó tọ́jú rẹ̀, Ọlọ́run ni ó sì jẹ́ ó gbádùn.
Àmín.
Ọlá Mọ̀lánà Sheikh Ibrahim yóò gbádùn. Ṣé wá rí tí Farouk bá gbádùn tán, tọrọ dán lójú Farouk ó gbádùn. Àwa kọ́ la ṣe, ṣùgbọ́n Ọlọ́run ó ṣe. A ṣẹ̀ṣẹ̀ máa ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ tí tọ́lọ́run sì máa fún wa, tọ́lọ́run máa gbà fún wa. A sì ṣe eléyìí náà, yóò sì níyànjú. Farouk ó wà gbádùn. Farouk bá wà gbádùn tán, nǹkan ṣẹlẹ̀ o. Ẹ fọkàn yín balẹ̀, kì í ṣe lórí ẹ̀yin o. Àmọ́ tó bá yẹ pé yín náà lọ́wọ́ nínú ibi rẹ̀ ló lè ṣẹlẹ̀ sí yín o. Ṣùgbọ́n àwọn tí wọ́n ń dáná bí yìí, tí ń dáná aburú yìí, tí Farouk bá gbádùn tán, tẹ́ ẹ bá gbọ́ wípé wọ́n léèyàn kan kú, wọ́n wá pè yín lórí aago pé kódà kó jẹ́ yín ìkùlé ilé yín, ìyá ẹ gbádùn mi.
À ń gbọ́ yín.
Bó bá jẹ́ inú ilé kan náà lẹ́jọ́ ń gbé tí yàrá ọ̀pá yín pọ̀, tọ́yẹ́ pọ̀tọ̀ ní yàrá abẹ, ọ̀tọ̀ ní yàrá tí ẹ gbọ́dọ̀ dẹnu ọ̀nà onítọ̀.
Kò tiẹ̀ sáyè.
Ẹ pé ẹ ráyè ni. Ọlọ́ọ̀bẹ Elédùmarè yóò dùn tì í.
Àmín.
Ọlọ́run ó gbàdúrà wa.
Àmín.
Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá àdédé ọ̀sán táwa.
Àmín.
Ọlá mọ́ṣá Ọlọ́run lákùúwátà ilà àbílà àlùyé.
Àmín. Àmín. Àmín.
Àfà, ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run máa fún yín ṣe, ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run. Iṣẹ́ tó ti parí lọ́lọ́run á gbé wá sọ́dọ̀ yín. Ẹ ṣé gan ni. But àǹtí mi, ṣé ẹ máa lè dúró fún 3 days báyìí? Ṣé òun pẹ́ ń travel?
Lóòótọ́ ni àfà o. Mo ti gbàgbé kí n sọ fún yín lẹ́ẹ̀kan, mo ti book flight mi. So ó ṣeé ṣe kí n má lè ráyè tẹ̀lé yín lọ ní ọjọ́ kẹta tẹ̀sán yẹn.
Ọlọ́run ó sì sọ yín lọ.
Àmín. Àmín.
Ọlọ́run sọ yín bọ̀ láyọ̀.
Àmín, àmín. Àmọ́ àbúrò mi, ṣe bẹ́ẹ̀ ẹni nọ́mbà ẹ̀.
Nọ́mbà yín méjèèjì ní bẹ lọ́wọ́ mi.
Ẹ ṣé, ẹ ṣé gan. So òun máa tẹ̀lé yín lọ, á lè mú yín délé ọ̀dọ̀ ẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́ ṣe á lè ṣojú tiẹ̀.
Àmọ́ alájà, bí n bá ti á pè ọ́, mo fànà bíbí ọ́ sallallahu alaihi wasallam, dákun torí Ọlọ́run tètè máa bọ̀ ní, dákun torí Ọlọ́run.
Kò tiẹ̀ kì í ṣe ọmọ bẹ́ẹ̀.
Ẹ wá tẹ́wọ́ yín láṣẹ Ọlọ́run, ìrìn àjò tẹ́yìn fẹ́ rìn, ẹ lọ rí, ẹ bọ̀ rí.
Àmín.
So.
Bada auzubillahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim, la ilaha illallah.
Káàbọ̀ Àkànní. Káàbọ̀.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, innama amruhu sada saya hayyakun lallahu kun fayakun, la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah, la lọ́wọ́lá Mọ̀lánà Ṣéwù Ibrahim Niyas.
Ẹ fẹ́ mọ́ kulẹ̀ ní.
A ní kò fẹ́ mi ṣe, màá tọ́jú ẹ̀gbọ́n, mo nífẹ̀ẹ́ ẹ̀gbọ́n.
Ṣé torí nǹkan tá a fi wà níbí báyìí lélẹ̀ báyìí?
Torí ẹ̀ ní, ṣé kò tó torí ni?
For God's sake, mo ní màmá rò ó.
Kí ló ń rò? Ìfẹ́ ń pa mí bí ọtí náà. Kò kún ṣe pé mo dẹ̀ ń mọtí. Mo nífẹ̀ẹ́ gan, màá dẹ̀ tọ́jú ẹ̀. Torí tiẹ̀ gan mo lè gbà sójà létí, anything tó bá ní kí n ṣe mo lè ṣe. Mo nífẹ̀ẹ́ gan.
Bẹ́ẹ̀ni yín ṣe máa dùn nìyẹn.
Inú mi ó dùn.
Tí ó bá fẹ́ ṣẹlẹ̀ tó ń sìn yìí, ó máa di ọlọ́mọdọ́mọ ègbé. I'm not going there jàre.
Wò ó sìn, ó pupa, mo pupa, táwa bímọ.
So ìtọ̀ fẹ́ máa gbọ́n èmi o.
Tọ̀kẹ̀.
Ìtọ̀ ń gbọ́n mi sẹ́.
But kò pẹ́ ta kúrò nílé náà.
Ìtọ̀ ń gbọ́n mi.
Kó má ṣe mi nìkan ní mọ́tò ṣá. Iṣẹ́ àṣẹ tẹ máa ṣe ọ̀nà ń bí báyìí. Kò síbi tẹ fẹ́ tán bí báyìí. Sista mi búlẹ̀ ti fẹ́ tàn bí báyìí sìn. Ẹ̀yin àtàwọn eré yìí ṣá. Ẹ wọ ẹ ṣílẹ̀kùn mi jàre, bá mi unlock. Sọ́mi, kí ló ń ṣẹlẹ̀ náà? Ibo?
Ọkú ẹkú dúpọ̀, gbogbo kan ló máa ń jà mí bì lójú mi ìbáyé wí. Oh, sorry, sorry, ẹ má bínú, wọ́n fẹ́ gbẹ́yọ̀ ní so wọ́n ní ká má wọ̀n tó lè gbé ẹ̀yọ̀ wá. Mo dẹ̀ rí wípé physique yìí ó fit fún ẹ̀yọ̀. Ẹ ẹ̀ gbẹ́yọ̀ ẹ̀yọ̀ Ayé ẹ̀ ẹ̀yọ̀.
Tí bá mú ẹ. Kúrò ń bẹ́ẹ̀ tí bá mú ọ, ìwọ. Àní o jáde tí bá mú ọ ń bẹ̀, tí bá mú ọ. Kasongo, yeah. Kasongo. Kasongo, wọ́nà wewo.
Aṣọ ló fi rà, aṣọ fi rà.
Kasongo, wọ́nà wewo. Wọ́nà wewo. Wọ́nà wewo. Kasongo, yeah. Kasongo. Kasongo, wọ́nà wewo.
La ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah. Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Títóbi rí Ọlọ́run. Alhamdulillah, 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 Alhamdulillah.
Afa. Ẹ wà tó mi.
Títóbi rí Ọlọ́run. Alhamdulillah. Allahu akbar. Ah, Allahu akbar.
This is 12. Ibi iṣẹ́ ló yẹ kí n wà báyìí.
Ah, alhamdulillah, alhamdulillah.
Ọlọ́run ṣé, Ọlọ́run ṣé.
Àfàbàrù, àdúgbò fọlọ. Ẹ ti wà nínú dè láti bí oṣù 2 ló ti wà nínú dè tó ò jára ayé tó ò jẹ́rú ọ̀run.
Èmi náà.
Ah, Anabi Muhammad sallallahu alaihi wasallam ó sọ báyìí fún wa pé wọ́n ń tọ́lá balihula sahara layali, ẹni tó bá ń wá gíga láyé, tó fẹ́ jẹ́ èèyàn nínú ayé, tó ń wá ipò gíga, ó gbọ́dọ̀ lè jí lóru kó dá arun mọ́jú, kó ké pe ẹlẹ́dàá rẹ̀, kó ké pe Ọlọ́run tó láyé. Torí àdúrà ṣíṣe àti àsìkárù ṣíṣe ó ti jìnnà sí jù, kò pọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, òun ló fi jìn sínú ọ̀fìn tó jìn sí ní ló fi dá kọ́mọ ẹ̀dá máa ṣe àdúrà. Àbọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àbọ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ah, mo ti sùn lọ. Ẹ wà tó mi. I'm just waking up. Ah, no. Oorun gbé mi lọ bí mo ṣe wẹ̀ tán lẹ́ẹ̀kan ni. Ah, ó kàn mọ́ àlá kékeré kan wà ní láàárọ̀ kùtùkùtù báyìí. It's alright. I'm not sure I'll be going out today. I'm not sure at all.
Alright, ó ṣe. Wọ́n sọ ìta. Irú àlá burúkú wo lè báyìí lọ́sàn-án gan?